Ó ti jí dáadáa.
Ah, bẹ́ẹ̀ ni bàbá, ó ti jí tó.
Ok, better.
Ẹsẹ̀ 6 náà ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ lọ gbá lákọ̀rí ẹ wá.
Ó yẹ mọ́ bọ̀ wá.
Ìkànnù ọmọ ènìyàn ló sáyé di rúdù. Ayé burú. Ọmọ ènìyàn burú, ó burú jẹ̀kú lọ. Wọ́n fi dúdú sínú, wọ́n sọ funfun jáde. Èdùmàrè gbà mí o, má jẹ́ kó sọ́wọ́ ayé mú. Tààrà, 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 tààrà. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tààrà. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wọn gbogbo ṣe ká ṣe. Tààrà, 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 tààrà.
Ẹ gbọ́ fẹ́ sọ̀rọ̀ o bàbá.
Kí ló fẹ́ rí sọ? Ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ, tú ẹnu ẹ. Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní owó tẹnu ẹ.
Délé, please, please, Délé, jọ rántí ibi tẹ́yìn pẹ̀lú ẹ̀ ti bẹ̀rẹ̀. Ó mọ̀ pé ìgbà tá a jọ bẹ̀rẹ̀, àwọn eléyìí ò sí ń bẹ̀. Please, jọ.
So ẹ fẹ́ máa fi style rẹ̀gùn fún mi. Ẹni kí níbi tá a ti bẹ̀rẹ̀? Ọdún 4 tẹ́ lò gẹ́gẹ́ bí commissioner, kí nìkan tẹ́ rí ṣe fún mi? Àwọn èyí tẹ́ ń sọ pé wọn mọ̀ gbà tá a bẹ̀rẹ̀ yìí, the so called people yìí náà, mo mọ̀ nǹkan tó ti ṣe fún mi náà. Àwọn náà táyé mi ṣe. Ó ní promise tán ṣe fún mi ní politics. So kí nìkan tẹ́ ń sọ fún mi?
Délé, please, jọ ẹ, nǹkan kí nǹkan tí n bá ṣe fún ẹ, jọ dáríjì mi. Ẹ jẹ́ ká wọlé ká sọ ní tùbí nùbí. Ẹ jọ, nǹkan kí nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ, Délé.
Ó ti late, kò yé yín? And decision yóò ṣe tèmi nìkan, kò yé yín? Ẹni tí wọ́n bá dẹ̀ rán níṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tí a máa jẹ́ fún. Ṣe you understand me? Ẹ dẹ̀ mọ̀ tó rán mi níṣẹ́ yìí, wọn kì í gbọ́ no as an answer. So because of this, Commissioner Aribisala, ó dìgbà kan náà.
Délé, jọ, ah, má ṣe báyìí fún mi.
Ó yá, ẹ̀yin boys, ẹ move ẹ.
Ah, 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 Délé, Délé, ah, ah, Délé, ah, ah, má ṣe báyìí fún mi, Délé, ah, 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 mọ́tò, ah, Délé, ah, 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 Délé, ah, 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 Délé, ah, ìlúkọ, ah, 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 Délé, ah, màlámálé, ah, ah, Délé, Délé, ah, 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 kòtò dé, ah, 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 ẹ gbà mí o, aládùúgbò, ah, ah, Délé, Délé, ah, ẹ gbà mí, ah, aládùúgbò, yé, ah, ẹnu mi, ah, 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 Délé, yé, mo gbé o.
Ọba àgbórí yẹn.
Abatẹnijẹ́ òráyé wá, wọ́n torí owó, wọ́n torí ipò, dálé alásọlé aládàáwọ̀ wọ́n máa gbé ẹ̀san àtàtúbọ̀tán torí ohun tó bàjẹ́ lọ lógún lè padà jẹyọ lọ́wọ́. Tààrà, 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 tààrà.
Baby, you're funny. Ah, laptop wo? Àwọn èyí tó ń béèrè yẹn ti tóbi jù. I mean, irú ti tèmi yìí, o ṣàmọ̀ kó kéré. Ah, ó kàn dẹ̀ kéré lójú ni o. Ẹrù tó wà, honestly, ẹrù tó wà lórí ẹ̀ lágbára gan. Ẹ̀ẹ́n. Ah, mi wàá lè gbélé fún ẹ o, máa ra tiẹ̀ fún ẹ ni. Mo ti install softwares tó pọ̀, mo dẹ̀ ní vital informations lórí ẹ̀. Máa ra tiẹ̀ fún ẹ sẹ́. Ó ní webcam now, yeah. Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí gan, mo ń chat pẹ̀lú ọ̀rẹ́ mi kan tó wà ní Germany. Yes. Ah, yeah. Àtàrí àjànàkú ní laptop eléyìí, kò ń ṣẹrù ọmọdé. Sórí jẹ́ kí n pè padà. Come in. Hey!
Dr. JB. Alpha. Yeah, ó ti ṣe ṣe. Commissioner Aribisala, ó ti wọlé lóye.
Irọ́ ni.
Exactly.
Ẹ ti yankee ẹ.
Ìgbà mélòó?
Wàá ṣeré. Ṣé site ẹ̀yẹn lẹ́sìn sí?
Yeah, inú site yẹn gangan lásán.
Very good. Wàá ṣeré. Ẹ àwọn boys méjì tó wá bẹ ṣiṣẹ́ nǹkan.
Ṣé Tádé àti Túnjí.
Yeah.
Àwọn yẹn ti dẹni àgbégbé. Bá ṣe kúrò ní sport yẹn gan báyìí, mo mú wọn balẹ̀.
Yẹtúgbàsíkì àṣeré. Ah, now nísìnyí ọkàn ṣe balẹ̀ ni. Ọkàn wa balẹ̀ pé àwa la ní next election. Èmi fúnra mi máa gbé fóònù, máa pe Senator Gbadéyanká, màá ní iṣẹ́ tó gbé fún wa, àwa ti ṣe é, àṣe inú wa dẹ̀ dùn sí i. Definitely màá ní kó sọ fún party kó máa jó, kó máa yọ̀. Next election is assured. Tiwa ni níbo? Ah, ó ti sure jù. Wàá ṣe nice one. Tani ìwà ìsàlẹ̀ jọ?
Èmi nìkan ni mo wá bí.
Who is that? Room service. Oh, order some drink. Come in, come in, come in.
Lójú tó bá gbórí sókè wàá yóò fọ́ orí ẹ̀ dànù. Ìbá ń ṣeré o. Ó yá bọ̀bọ̀, wọ owó ẹ̀dá. O ò lówó lọ́wọ́. Ọlọ́wọ́ yẹn ń ṣọmọkùnrin. Bá gbọ́wọ́ ẹ̀ fún mi.
Wàá gbé kí a jọ.
Ẹ kí ló fẹ́ ṣe? Wèrè màlẹ́ lè ṣá. Ẹ bá máa pa. Ká má pàtà ni.
Ẹ bá máa pa.
Tó yọ̀bọ̀n.
Tara, tara, tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Tara, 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 tara.
Gbogbo ló ń lọ pẹ̀lú laptop.
Tèmi ni mo fẹ́ ta fún yín ni.
O fẹ́ ta laptop fún mi? Laptop eléyìí ti bàjẹ́ náà, kò tún ní battery.
Ṣèbí lè ra bátìrì sí
Small. So o ti wá sọ laptop di Nokia tí èèyàn máa ra battery sí. Ó mọ̀ pé irú àwọn laptop báyìí, èèyàn lè dọ́jà sí kí èèyàn máa rí battery rà sí. Yeah. Anyway, ló jẹ́ fẹ́ ta gan-an?
Ẹ mọ̀ pé laptop tí wọ́n gan. Ẹ bá mi wá bíi 20,000, 20,000.
Small. O ti fẹ́ máa jalè o. Yeah, o ti fẹ́ máa jalè now. Because laptop eléyìí gan tuntun ẹ̀ gan, ó wọ́n ju, kò gbọdọ̀ ju ₦10,000 lọ. Yeah. Anyway, kò sí wàhálà. Màá fún ẹ ní 2,000. Kí wọn náà fi ṣe ọmọ boy.
Bọ̀dá Osman, má ṣe bẹ́ẹ̀, má ń fi nǹkan kún, ẹ jọ̀ọ́.
Kí n bẹ́ẹ̀ fi nǹkan kún? Kò sí wàhálà, jẹ́ n bẹ́ẹ̀ fi 1,000 kún. So 3,000 lélẹ̀, ó yẹ kí lè náà tó ẹ ná fún bí oṣù kan.
Ẹ ṣe.
Small small.
But ẹ má try mi o.
Kí ni? Kí n má try?
Anything fair. Bí lè ṣe wá èrè sí, mo lè ná tó láàrin ọjọ́ kan.
Ìwọ máa ná owó ìtàn láàrin ọjọ́ kan. Ẹnu ẹ ti fẹ́ lóòótọ́. Owó tó yẹ kó lọ fi ṣe pocket money kó máa ná in a month.
Ah, that's good.
Nígbà tí àwọn armed robber attack yín ní hotel tẹ́ wà ní alẹ́ àná, àwọn management hotel yẹn pè wá, la fi rush yín wá sí hospital tí wà.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi ńkọ́? I mean, Délé ńkọ́?
I'm sorry. Mr. Dele was not lucky as you are. Ká tó gbé Mr. Dele dé hospital yìí, wọ́n ti kú.
Délé ti kú? Oh my God.
Ẹ pẹ̀lẹ́. I'm sorry. Ẹ pẹ̀lẹ́ ṣùgbọ́n. Ẹ pẹ̀lẹ́. Mr. JJ, mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. A rí ìbọn pélébé kan lára ọ̀rẹ́ yín tí wọ́n ṣaláìsí. Ǹjẹ́ ẹ mọ bí ìbọn náà ṣe dé ọ̀dọ̀ olóògbé?
Ìmọ̀ bí ìbọn ṣe dọ́wọ́ ẹ̀.
Okay. Ǹjẹ́ ẹ lè tọ́ka bóyá àwọn tí wọ́n attack yín yẹn, bóyá armed robber ni wọ́n ni àbí agbanipa?
Olè ni wọ́n. Torí bí wọ́n ṣe kọ́kọ́ wọlé, gbogbo owó tó wà lọ́wọ́ wa, àwọn phones wa, wristwatches wa, gbogbo nǹkan tó gbà nìyẹn. Ìgbà tọ́rẹ́ mi yọ̀bọ̀n làwọn ẹ̀nà tó shoot. Tó bá jẹ́ agbanipa ni wọ́n, I mean, wọ́n ní gbowó, wọ́n ní gba gbogbo phones wa. Wọ́n kàn máa pa ọ̀tá wa ni wọ́n á dẹ̀ lọ.
Ǹjẹ́ ẹ ní anything tí ẹ rántí tí ẹ fẹ́ sọ fún wa?
Right now, not at all. Ọlọ́pàá, mi ò lè rántí nǹkan kan báyìí. Shock yẹn pọ̀ lára mi. I mean, Mi ò lè rántí kankan.
Okay. Ǹjẹ́ ẹ lè tọ́ka ìkan nínú àwọn ojú adigunjalè tí ẹ bá rí wọn?
Mi ò lè rántí ẹ̀ o. Mi ì tiẹ̀ wojú wọn, ìbọn tó mú dání yẹn mo ṣáà ránjú mọ́. Ìbọn yẹn ṣáà ni mò ń wò. Mi ò rántí.
Okay. A suspect pé attack yín lè jẹ́ láti ọ̀dọ̀ agbanipa la ṣe mount àwọn boys wa káàkiri síta. But pẹ̀lú gbogbo explanation tí ẹ ṣe yìí, a rí wípé armed robber ni àwọn tó attack yín. So a máa call up àwọn tí ó wà ń ta.
Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Ajúnilọ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Ajúnilọ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí.
Pẹ̀lẹ́. Ẹ ṣé, ẹ kú àdúrótì.
Yes, sir.
Yeah, thank you. Oh, Tara, fọkàn ẹ balẹ̀. Okay? Fi ọkàn ẹ balẹ̀. Gbogbo ẹni tó bá wùn kó ṣe irú iṣẹ́ yìí, gbogbo ibikíbi tó bá ń gbé, gbogbo ibikíbi tó bá sá pamọ́ sí, ọwọ́ á tẹ̀ láìpẹ́. Because I know the game and I know how it's played, okay? Fọkàn balẹ̀. Right? Yeah.
Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Ajúnilọ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Ajúnilọ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe.
Owó tẹ sọ fún wa bí ìfà lórí owó yẹn ibi tí rí ni, àti pé bàbá tẹ bá ń gbọ́ búrẹ́kẹ́, ẹ gba yìí náà ń sọ yẹn, ẹ gan gba ẹ búrẹ́kẹ́ gan, a gbọ́dọ̀ má ṣiṣẹ́ yín lákọ.
Ṣe rí bàbá, yàtọ̀ sí gbogbo owó tẹ kó fún wa, ṣe rí plan mẹ́ka ṣe bí armed robber wọnú bẹ́ẹ̀. Ṣe rí àwọn àwòfúta jẹ́ nù tẹ́ ẹ̀, ó lé ní 1 million, ó work bí wèrè Ọlọ́run.
Kí ló ń sọ yìí? Tiyín nìyẹn. Gbogbo nǹkan tẹ kó ń bẹ̀ pátápátá ó di tiyín.
Irọ́ ni o, ṣé pàjẹ́ mọ́nú tiwa nìyẹn?
Àjẹmọ́nú yín ni.
Ẹ wò bá mi ẹ̀ níyà wèrè lẹ́ẹ̀kan sí.
Èyí tó kọ̀ ṣe pàtàkì ń bẹ̀, ṣe rí laptop tẹ gbà ní yàrá ti tèmi yẹn, ìyẹn ni kẹ́ bá mi dá padà.
Ẹ ṣe wá ìrántí ṣẹlẹ̀ pé a gbọ́dọ̀ fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ náà, a gbọ́dọ̀ gbẹrù gbéwìrì ní gbọ̀ngàn bàbá yín náà lẹ́nìkan yẹn.
Gbogbo ẹ̀rù ta kó bẹ́ẹ̀ gan wọn látọ̀ ẹ̀ wọ́n ẹ̀ ṣáà báwọn kó wa. Rọra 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 bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n bá gbọ́dọ̀ jòkó mọ́yán.
Àwọn tó kù dà?
No bàbá, àwọn nǹkan tí àwa kò lè.
No, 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 no. Ó kú laptop ti tèmi tẹ gbà ní yàrá ti tèmi kékeré báyìí.
Gbogbo ọ̀tá gbé ń bẹ̀ náà ni.
Scorpion, Scorpion, Dell lẹ gbà ní yàrá mi, ó kéré báyìí, blue. Dell lẹ gbà lọ́dọ̀ tèmi.
Ẹ wo bàbá, àwọn nǹkan táwa kó ń bẹ̀ lélẹ̀ bẹ́ẹ̀ ṣe wá sọ pé dẹ́ẹ̀ ni pé ó kéré yẹn, ó lè yẹ nígbà tá à ń bọ̀ lọ́nà pé rushing la fi ṣiṣẹ́ yẹn, ó lè ti jábọ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́ jáde, má sọ ọ̀rọ̀ ẹ̀ fún mi mọ́. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ mọ̀ nǹkan tí mo ń sọ fún yín ni. Mo ní system tí mo ń sọ yìí, ó important ju anything lọ. Ó dẹ̀ ń bá mi sọ shit.
Ẹ wo bàbá, ẹ báyìí kí n tàn yín, ṣẹ́rí tó jẹ́ ojú iṣẹ́ gangan, àmì kókó iṣẹ́ àti ṣe fún yín, àti pé bàbá yẹ kí n máa yọ̀ fún yín. Second time wa ti dúró báyìí, àwọn ọ̀tá ti ṣe kí ni, wọ́n ti dẹni àgbégbìn. Àwa tí yín ṣe o ti ṣú ọ̀fun wa pé ká máa jẹun lọ lókun.
Scorpion, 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 tí ẹ bá rí laptop yẹn, ah, tí ẹ bá rí laptop yẹn, ah, sórí informations tó wà ní laptop yẹn, ó lè pa gbogbo ìdílé yín run.
Ah, kí ló dé, ó lè tó lè ní.
Ẹ ṣe má bínú, ẹ kọ́ mẹ̀gẹ́ mi gbọ́ Yorùbá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo fún yín ní 24 hours kẹ́ fi gbé laptop yẹn jáde. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, máa bá yín jẹ́.
Ẹ wo náà, ẹ wo bí náà, kí ló ń ṣe tó ń gárò lọ?
Àwọn ló ṣe dákúndákún sí níbo. Kí ló pa pẹ̀lú laptop olórí búkú tó wá? Ó dẹ́ kò dẹ́, kí ni tèmi pẹ̀lú yẹn?
Ó fẹ́ tẹ̀lé laptop lọ.
Kó yẹn níṣẹ́ lórí gbájáde ọmọ àgbàjẹ́ yẹn sì sìn lọ́wọ́n tó máa rà tó ti lanú lẹ̀. Àwọn tó máa rẹ ilé yẹn ti tọ́ bíìtì yẹn wọ́n máa rà kọ́ lọ́wọ́.
Wọ́n ti ẹ̀ shut ilé gan down properly dáadáa tẹ́lẹ̀. Àbójú mi rí double ni. Ọmọ, top secret ayé leléyìí o. Àṣírí ńlá leléyìí. Jẹ́jẹ́ mi ni mo dẹ̀ jókòó tí irú kan báyìí wọlé tọ̀ mí wá. Kí ni mo lè ṣe báyìí o? Hello, Snow. Ibo lo wà? Ok, dúró dè mí bẹ́ẹ̀. Ẹ máa bá ń bẹ̀ nsìn. Yeah, 10 to 15 minutes máa ṣe tán. Alright. Ẹ yá mi nígbẹ́ ṣe tán. Alright, okay.
You killed her. You killed Claire.
She was a fighter. I can see why you two got along.
When?
A few days ago.
We were still working together then. How did you?
She taped all of your sessions. She kept excellent notes. I wish everyone made it that evening.
You're a monster.
I'm the victim.
Hello, Scorpion.
Ah, hello sir, bàbá àgbàlagbà. Bàbá, àìtí rí sa o. Ṣe rí ní àdúgbò tẹ ẹ, gbogbo bẹ̀ la fọ́ lánàá, la trace gbogbo bẹ̀ bóyá a máa rí. A ò dẹ̀ rí. Bàbá, ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi nísìn. Ṣe rí ohun tó ń ràn lẹ́jọ́ mẹ́ta yìí, bàbá, òrùn yẹn bẹ́ẹ̀dì gan-an. Summer time la wà Naija o. Ah, ẹ kóòrùn yẹn lọlẹ̀, máa lọ, máa tún bọ́ sí gbòòrò.
Shut up! Òrùn mú. Àbúrò yóò pè ní. Ta lòrùn bá pa bí òṣìwọ́? Kò bọ́ síta ní hòhò nínú òrùn, kò máa sáré, kò máa wá laptop fún mi. Now, so mo pe spy wà lórí laptop yẹn. Mo ti get message nsìn. Wọ́n ń lo laptop yẹn báyìí báyìí bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí.
Irọ́ ni, bàbá.
Ó dàbí pé eré àsúrù lérè.
Ní lérè.
Scorpion, Scorpion, jáde, get laptop yẹn fún mi ọ̀nà kọ́nà, anyhow, get laptop yẹn fún mi.
Ee bàbá, ẹ̀yin ẹ má làágùn, I mean, ẹ má sweat rárá, ẹ má sọ̀rọ̀ àyìndé jẹ́ tó máa sweat láti inú wa. Àwa máa bọ́ sí gbòòrò sí i. Lérè náà ti ń lò sùúrù lérè tiwa kan mẹ́rin náà, àwọn ará lérè jẹ gbèsè. Ẹ mọ tí máa ṣe, bàbá, màá sáré pèèyàn mi kan mẹ́rin sí séèyàn bíi méjì, màá pe fáìdà, màá dẹ̀ pé Démọ́lá èèyàn nígà, wọ́n á wá jáde fún wa lérè ńlẹ̀lẹ̀ mẹ́rin. Ọmọ mi tí máa bínú tán wọ́n ní dúró lérè.
Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó o bá get ẹ fún mi, Scorpion, ah, èmi ni máa change, máa di Scorpion, máa dẹ̀ ta ẹ̀ pa, máa ta ẹ̀ pa, yeah.
Ẹ bàbá, ẹ má wọrí, á di rírí fún wa. Ẹ dúró náà, ọ̀gbìn tó kọ̀ ká gidi borí bíi fáànù yìí yìí tó ní àfikà rí laptop lọ́rùn yàn, ara ń fún mi sí i. Kí ni nǹkan tó le tó level yìí gan tó pé ó lè bọ̀ sọ́jà nílẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kan sẹ́yìn abínú rà mí, àbí kó lọ sórí náà, kó sáré lọ Google eBay, á rà ní eBay.
Hello, sir.
Hello. Yes, now JJ, ṣó rí pé o ti fi orí ọkà wọmú báyìí? Tèmi bá ń sọ fún yín, á máa dàbí nǹkan. Ó ti forí ọkà wọmú lórí carelessness ẹ lórí ọ̀rọ̀ laptop tó lọ sí webcam ẹ sílẹ̀. Àbí o ò rí ohun tẹ́nìkan post sórí social network tó ń lọ gbé sórí internet? Ẹnìkan sọ wípé òun ní evidence tó dájú lórí àwọn top politicians àti àwọn bàbá àṣàlẹ̀ àwọn politicians lórí ikú Arìbísálà. Ìwọ náà ṣe hà ṣòtìráyé báyìí. Ìbò ló fẹ́ bá kọ́ jákọ̀rọ̀ yàrá ń sìn. Anyway, mo kàn nírànlọ́wọ́ kan tí mo lè ṣe fún ẹ ṣá. Bóyá ohun tí màá ṣe ń sìn ni pé kí n introduce ẹ sí kan nínú àwọn communication tracker yẹn.
Okay, sir.
Nítorí mo mọ ẹnìkan nínú wọn. So ẹ lè clean up mess yẹn, ṣó ti yé ẹ?
All right, sir. All right, sir. I'll do that, sir.
So kò ní gbogbo ohun tó rùn á lè tán lẹ̀.
Ẹ ṣé.
Wọ́n ló mọ dúpẹ́ lọ́wọ́ ara ẹ, tá a bá ń sọ fún yín á máa dàbí nǹkan. Okay.
Yes, sir.
Damn. Yeah, mo ti log in. Mo ti log in. Ó mọ̀ kọ́, jẹ́ kí n pè é padà tí bá ti rí ṣùgbọ́n I'll call you back. Huh? Irọ́ ni o. Kí lélẹ̀? Ah! Evidence to prove that top politicians are behind Commissioner Aribisala's that. Yay!
Ṣé o pé tá bá play game wa smartly, a lè tún fídíò ìta fáwọn top politicians ẹ̀, a dẹ̀ rí huge amount of money gbà ń bẹ̀.
O mean pé ká blackmail wọn?
Blackmail kọ́ nìyẹn. Kó tó rí pé àwọn magas wa sanwó, nǹkan kan ṣáà làwọn máa ná. What do you think?
Bàbá ìyàwó mi tó ti kú ńkọ́? Ṣé kí tiẹ̀ gbé ni?
Oh, bàbá ìyàwó ẹ̀, fi ti bàbá ìyàwó ẹ̀ lẹ́jọ́. Yes, who is that?
Àwọn bá jí sá, wọ́n wà dangerous gan, wọ́n wà dangerous gan. Gbogbo àwọn tí wọ́n ní àwọn ní evidence lọ́wọ́ tá a fẹ́ fi mú àwọn guys yìí, bá a ṣe ń délé wọn báyìí, òkú wọn là ń bà.
Dájúdájú, wọ́n ti ṣáájú yín débẹ̀ nìyẹn.
Ah, wọ́n wà very very smart gan because wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe.
Lóòótọ́ ni wọ́n lè mọ̀ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà mọ̀ nǹkan tá à ń ṣe. Àti wípé tí wọ́n bá sọ wípé àwọn ní ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí àbí ètekéte kan, wo àwọn ọlọ́pàá a ní agbára ta lè fi mú wọn. Ṣó ti yé? Gbogbo nǹkan tá a fi jù wọ́n lọ la máa fi wọ̀n wọ́n. Àbúrò bá mi yẹ bẹ́ẹ̀ yẹn, mo wá fẹ́ bẹ̀ yín. Ṣó ti yé yín? Gbogbo ọ̀nà, torí wọn ò gbọ́dọ̀ lọ, gbogbo àwọn ọ̀daràn yẹn pátá, wọn ò gbọ́dọ̀ lọ láì jẹ́ parí wọn mú. Àbí bá mi yé yín? Torí pressure yìí náà pọ̀ lórí èmi náà.
Ó yé mi, sir.
Wọn jẹ́ nísìnyí, kò sí sinmi rárá rárá látàbújá.
Wọ́n ṣe ń pè lọ́tún náà ń pè lọ́sì. Torí ẹ, ẹ̀bẹ̀ ni máa bẹ̀ yín, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ṣó ti yé yín? Ọlọ́run á jẹ́ fún wa ṣe. Àwa la máa kápá wọn.
Sir.
Easy, easy, easy. O ṣe gan. Take care. Huh?
Stop crying. Má fi ronú ṣe rẹ léṣe.
It's not okay. Ṣadé is not okay. Láàárín oṣù kan, bàbá mi rà. Láìpẹ́ a gbọ́ pé wọ́n kú. In that same month, boyfriend mi náà kú. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
I know. Ṣùgbọ́n nítorí ẹ̀gọ́ ni mo ṣe ní pé kó wá sọ́dọ̀ mi, pé kó fi ọ̀dọ̀ ẹ sílẹ̀, kó wá farapamọ́ sọ́dọ̀ mi díẹ̀. Because sórí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ yìí kò yé mi. Torí pé gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí, àmọ́ ibi tó ti ṣẹ̀ wá. Sórí, o láti wà lọ́dọ̀ mi fúngbà díẹ̀. At least kí gbogbo dust yẹn kó tiẹ̀ die down. Ṣó ti gbọ́?
Ta ni mo ṣe, Ọlọ́run?
Oh, baby girl. Ó yẹ máa sunkún sí.
Ta ni mo ṣe?
Ó dẹ̀ jọ́ náà. Eh? Jọ̀ọ́, torí Ọlọ́run.
Ti gbọ́.
Jóná, ṣó ti jẹun? Ṣé kí n bẹ get oúnjẹ?
I'm not hungry.
Ṣùgbọ́n pé òfin kankan sínú látàná.
Irọ́ ni bàbá àgbàlagbà. Ẹ ti ń dóde wa, yóò le tó yẹn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Scorpion!
Bàbá.
Scorpion! Mo mẹ́kẹ̀. Ṣe Scorpio.
Ẹ sọ náà, ẹni blue and white, máa wà pé blue and white celestial ló nìyẹn.
Sórí nǹkan tó ṣe yìí, ó mọ yí ẹ o, kí ni important gan. Yeah. Ah, Scorpion. Èyí tó bá mi gẹ̀ẹ́tì, ah, obì àtúgbó.
Irọ́ ni.
Ah, wo tó bá di alẹ́, pàdé mi bẹ́ẹ̀.
Bàbá kan tí mò ń sọ nìyẹn. Mo ní ẹ búrẹ́kẹ́ gan, ẹ ti gbá yìí ju ẹ kí ni ń bẹ lọ́wọ́ yín?
Ìwọ gan gbà yìí, ó gbà yìí, ó gbẹ̀yẹ.
Same time náà ni àbí?
Same time náà ni.
Scorpio. Mo búrẹ́kẹ́ jù bàbá. All right, bàbá, kò sí wàhálà.
Scorpion.
Ẹ bàbá.
Òṣìkà ẹ̀dá gbàgbé ọ̀la, ee, ó gbàgbé ọ̀la. Òṣìkà ẹ̀dá gbàgbé ọ̀la, ee, ó gbàgbé ọ̀la. Ọ̀dájú èèyàn abatẹnijẹ́, ee, ó gbàgbé ọ̀la. Àsọlé ọ̀la dá oró ni o, ee, ó gbàgbé ọ̀la. Ṣèkàṣèkà apanilẹ́kúnjayé, ee, ó gbàgbé ọ̀la. Òjàlè onílé bó ti ẹ̀ láyé, ee, ó gbàgbé ọ̀la. Òfìkà sínú pété ẹ̀rí, ee, ó gbàgbé ọ̀la. Àfojúpamọ́ ṣiṣẹ́ ibi ni, ee, ó gbàgbé ọ̀la.
Yeah! Mo gbé. Kò sí kankan lórí system yìí mọ́. Ah! This laptop has been formatted. Mo dáràn. Wọ́n ti format laptop yìí. Wọ́n ti format laptop yìí. Mo dáràn. Mo dáràn. Okay. Back up, back up, back up. Back up files. Ah! Mo dáràn. Mo rògbò tèmi, tèmi ta, tèmi ta, mo dáràn. Yé, ta ló ṣe lè fún mi? Why? Why? Ah! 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 Yé! Mo dáràn. Ah! Yeah.
Àwọn akọ̀ròyìn wa sọ wípé kò sẹ́nìkan tó sì lè tọ́ka pàtó wípé ẹni báyìí tàbí nǹkan báyìí ló ṣekú pa àwọn ènìyàn wọ̀nyí. Kódà àwọn ọlọ́pàá sọ wípé ọ̀rọ̀ náà sọ ọlọ́gbọ́n kọ́, ó sì so òmùgọ̀ mọ́gi. Àwọn ọlọ́pàá wá rọ gbogbo mùtúmùwà wípé ẹnikẹ́ni tó bá ní olóbó kan tàbí ìkejì tó lè ta àwọn ọlọ́pàá, kírú ẹni bẹ́ẹ̀ má ṣe fà sẹ́yìn rárá láti wá bá wọn, nítorí pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ṣoṣo kò gbẹ́rù lórí.
I don't get this picture. Ó ní láti jẹ́ wípé ọmọ olè tí laptop yìí bọ́ sọ́wọ́ ẹ̀, ó mọ̀ nípa video file yìí. Ẹ̀ bọ́ tí olè bá jí laptop, the first thing tó máa.
Olè bá jí laptop, the first thing tó máa ń ṣe ni pé wọ́n á clear information tó wà lórí ẹ̀. Wọ́n ti format system information yìí lọ́wọ́. Àwọn ọmọ yahoo yìí dẹ̀ ló máa jẹ́. Ó ní láti jẹ́ pé ká tó pa wọ́n, wọ́n ti copy file yẹn síbi kan ni. Yeah.
Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Ìkànnù ọmọ ènìyàn ló sáyé di rúdurùdu. Ayé burú. Ọmọ ènìyàn burú, wọ́n burú jẹkùn lọ. Wọ́n fi dúdú sínú, wọ́n sọ funfun jáde. Èdùmàrè gbà mí o, má jẹ́ kó sọ́wọ́ ayé mú. Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo
Why tí Inspector Adéọlá tó ṣe mú wọn lọ síbi tí crime yẹn ti ṣẹlẹ̀ ní Zone Q? Ṣebí duty post Inspector Adéọlá níbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tí wọ́n rí irú ọta ìbọn tí wọ́n fi pa àwọn yahoo guys méjì ni wọ́n ránṣẹ́ pè mí. Ìgbà tí a máa débi òkú yẹn, a ṣàkíyèsí ipa ẹsẹ̀ táyà mọ́tò tí àwọn ọ̀daràn yìí ń lò. Same thing náà ni wọ́n lò the other day níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Fọ́tò wọn gan ni sà.
Hey, yeah, yes. Ẹ dájúdájú iṣẹ́ tí ń lọ nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ Ọlọ́run máa fún wa ṣe, a dẹ̀ máa ríṣẹ́ yìí ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín sà.
Ọwọ́ máa bá gbogbo wọn tó bá wọ wèrè ẹ, ọwọ́ máa bá wọn.
Agbára Ọlọ́run sà. Bẹ́ẹ̀ sà. Lógo Ọlọ́run.
Torí ẹ inú mi dùn.
Tara, tara, tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Tara, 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 tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara.
Yeah! Mo gbé, mo gbé, mo gbé. Ẹ ah, Ṣadé, wá wò, wá wò, wá wò, wò. Ah, I'm going to the police station right away. I'm taking this evidence to the police station.
Tara, you will do no such thing. Ṣorí bàbá sunkún, aláṣẹ máa ríran. Kò yẹ kó máa fi ara ẹ balẹ̀ báyìí. Ọgbọ́n la máa fi ṣe. Ìwọ náà mọ̀ pé daddy ẹ ti kú. Boyfriend ẹ náà, òun náà ti kú. So you are all you have got right now. You understand? So o máa láti ní sùúrù gan ni. Ṣorí pé kò sí anybody that they trust right now. Hmm? Ìwọ náà máa wò, o ò lè lọ police station nísìn. Because ẹni tá à ń wò yìí, Uncle Délé yìí, ṣebí òun ni eight commissioner of police, àbí? Má dẹ̀ gbàgbé o pé bí àbúrò ló jẹ́ sí daddy ẹ̀. PA daddy ẹ̀ dẹ̀ ní nígbà tí daddy ẹ̀ jẹ́ commissioner of works. Àbí mo parọ́ ni? Eh? So ṣé ìwọ náà rí i pé a máa ní láti ní sùúrù? Because from evidence right now, ó show pé this same guy ó mọ̀ nípa ikú daddy ẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, my dear, o ò lè lọ sí police station nísìn because àmọ́ anybody ta lè trust.
Ah, Ṣadé.
Ó máa fara balẹ̀.
I'm going to kill them. I'm going to kill myself. Máa para mi.
Ní sùúrù, ẹ wá take it easy. Ṣé o mọ̀ pé ògiri létí ṣá? Kò máa ṣe èmi nìkan mo ń gbé inú compound yìí. You know that. My dear, I understand what you're going through. But ṣorí, o máa ní láti fara ẹ balẹ̀. O máa ní láti fara ẹ balẹ̀ gan-an. Ìwọ ṣáà jẹ́ ká lie low. Hmm? Tó bá yá, Ọlọ́run á kọ́ wa bá ṣe máa ṣe. Ṣorí, orin ta fẹ́ kọ sí dùgbẹ̀dùgbẹ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Jọ̀ọ́, torí Ọlọ́run.
Ah, mo máa jẹ.
Promise mi kò ní lọ sọ́dọ̀ police. O ní lọ sí police station.
Mo ti wá.
Eh? Okay.
Báwo? Jọ, mo ń béèrè reason.
Ah, mo mọ̀ wọ́n. Ilé wọn ni.
Jọ, ṣe lè bá mi.
Òṣìkà ẹ̀dá gbàgbé ọ̀la, ee, ó gbàgbé ọ̀la. Òṣìkà ẹ̀dá gbàgbé ọ̀la, ee, ó gbàgbé ọ̀la. Ọ̀dájú èèyàn abatẹni jẹ́, ee, ó gbàgbé ọ̀la. Àsọlé ọ̀la dá oró ni o, ee, ó gbàgbé ọ̀la.
Well, o lè má mọ̀ mí, orúkọ mi ni JJ. Ọ̀rẹ́ Brahima ni mo jẹ́, ọ̀gá ìdẹ̀tún ni mo jẹ́. Yeah, I'm sorry about his death. Okay? Sórí Brahima, ọmọ dáadáa ni nígbà tó wà láyé. I mean, ó sìn mí gan. Gbogbo nǹkan pátápátá ló fi sìn mí. Mo wá pinnu lọ́kàn ara mi wípé gbogbo nǹkan tí Brahima fi sílẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, màá dúró tì wọ́n. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n yọjú sí ìwọ tó jẹ́ girlfriend ẹ̀. Ṣó wà okay? Ṣé kò sí nǹkan kan?
Ẹ wo, ẹ ṣé gan ni sir. Ṣe rí, nígbà tí mo gbọ́ pé Brahima kú, ó dùn mí gan. Torí pé mo ti gbé gbogbo ọkàn mi lé Brahima. And kéde máa wò ó, mo máa ń sọ fún un nípa iṣẹ́ tó ń ṣe. Mo ní kó fi iṣẹ́ yìí sílẹ̀. Ẹ̀yin náà wo irú ikú tó pa wọ́n sìn. Wọ́n pa méjì sí hotel, wọ́n tún pa méjì sí club. Mo dẹ̀ máa ń sọ fún un, àmọ́ kò gbọ́ sí mi lẹ́nu ni.
It's okay, it's okay, it's okay. Sórí ibi tó bá le, òun là ń bọ́ ọmọkùnrin, òun lọ̀rọ̀ àwọn Brahima. Jẹ́ kí n fún ẹ ní owó díẹ̀. Gbà. Anytime tó bá need anything, màá fún ẹ ní nọ́mbà mi, wàá pè mí. Mo fẹ́ try láti yọjú sí àwọn girlfriends àwọn tó kù náà. At least, tí bá ń yọjú sí gbogbo yín díẹ̀díẹ̀, tí mò ń fún yín níwọ̀nba kankan díẹ̀díẹ̀, ẹ máa rántí wípé èèyàn kan wà tó ń ṣe ẹ̀yìn àwọn ọkọ yín tó kù.
Ẹ wo, ẹ ṣé gan. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ sí i, ṣẹ gbọ́. Nípa tàwọn girlfriend wọn tẹ́ sọ yẹn. Ṣé rí Suzy, òun ni girlfriend Snow. Ṣé wá rí Ṣọlá, òun ni major girl Dáre.
Okay.
Àmọ́ ṣé rí Osmond yẹn, mi ò really lè sọ much nípa ẹ̀, torí yẹn ojoojúmọ́ báyìí ló fi máa ń kó obìnrin. Àmọ́ there is this girl tó sọ fún wa pé òun love. Àmọ́ ó máa ń gbé pamọ́ ni o, èmi ò rí rí o, kò dẹ̀ sí kankan nínú wa náà tó tíì rí rí.
Ah, kí lorúkọ girl yẹn?
Ah, Chantel.
Chantel.
Chantel ló.
Okay. It's all right. Yeah, Joshua lè fún mi ní àdírẹ́sì Suzy àti Ṣọlá.
Ah, bí a ti má bá yín wò lókè ṣá.
Okay, that's fine. Sórí nǹkan tó ṣe pàtàkì gan. Yeah, there's this video file tí à ń wá. Video file yìí, àárín àwọn Brahima ló máa wà. But nísìnyí tí gbogbo wọn ti kú yìí, definitely ẹ̀yin girlfriends wọ́n lè assist wa láti rí video file yìí. Video file yìí wà very, very important. Tá bá rí, gbogbo wa, àpò wa máa ga tó yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So màá fẹ́ kó assist mi kí wọn náà bá mi, ká wo nǹkan tá a lè ṣe.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí yẹn tẹ́ sọ yẹn, mi ò lè really mọ nǹkan tí màá sọ sí. Because, but tí n bá bá yín tún lé ṣá, bóyá màá rí, because Brahima kò kí ń kó àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tọ́jú rárá. The only thing tí mo kàn mọ̀ pé ó máa ń kó tọ́jú náà ni fìlà, bàtà, àwọn aṣọ nìkan náà ni, but èyí tẹ́ sọ yẹn, màá try ṣá, màá bá yín wá.
Okay, that's fine.
Màá bá yín wá.
Màá dúró tí ẹ bá mi kọ àdírẹ́sì.
Okay, okay, no problem.
All right.
All right.
Ó ṣé.
Snow kò kí ń tọ́jú any video file kankan. Yàtọ̀ sáwọn data files tí wọ́n máa fi store control numbers wọn tí wọ́n máa ń lò. Àmọ́ tí ẹ bá lè trace ilé ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n ń pè ní Dáre, ó ṣeé ṣe kẹ́ bá àwọn video files kan nílẹ̀ torí ó máa ń store video files dáadáa. Àgàgà tẹ́ bá délẹ̀, ó possible kẹ́ bá external hard drive níbẹ̀.
Kí ló porúkọ ọ̀rẹ́ yẹn?
Dáre.
Dáre.
Ok, o ṣe ṣùgbọ́n thank you. Jẹ́ kí n bẹ̀ wá nǹkan kan. Fi kún owó tí mo ti fún tẹ́lẹ̀, right?
Ẹ ṣe o, ọwọ́ mi á máa ròkè.
Ẹ ṣé.
Iṣẹ́ yóò lè bàjẹ́. Ẹ ṣé bàṣà.
Thank you there.
All right. Ẹ take care.
Sherry, most of our videos Dáre, pornographics ni wọ́n. Mi ò dẹ̀ rò pé nǹkan tẹ́ need nìyẹn.
Okay, jọ, ṣé Osmond ní girlfriend kankan?
Osmond. Wèrè máa nìyẹn. Aṣẹ́wó mà nìyẹn, màmá ń gbé sùn káàkiri. Oh. Ó ní one particular girl kan tó really love. Chantel lórúkọ ẹ̀. Èmi ò dẹ̀ tí ìpàdé ẹ̀ rí. But Dáre sọ fún mi wípé òun àti ẹ̀ ti pàdé rí ní one party kan tí wọ́n jọ lọ ṣáàbọ̀. Èmi ò tẹ̀lé wọn lọ lọ́jọ́ yẹn.
Jọ, ṣó mọ ilé Osmond yẹn?
Yes, of course.
Okay, fine. Ṣó lè fún mi ní address?
Sherry, nǹkan tẹ́mi fẹ́ kẹ́ ṣe fún mi ni wípé mo fẹ́ kẹ́ pa ojú owó yẹn dé sí 100,000. Mo dẹ̀ máa really appreciate ẹ̀ gan.
Ṣọlá, jẹ́ kí n sọ kí n kàn fún ẹ. Tó bá ń sọ̀rọ̀ owó, gbàgbé ẹ̀. Màá fún ẹ tó ₦200,000. Nǹkan tó ṣe pàtàkì ni gbogbo information tí mo bá ní, tó bá lè fún mi, then we're good.
Oh, thank you. A ní má ṣàwọn lọ́lọ́run ṣe yín. Èmi náà tẹ̀dẹ̀ ń wò yìí o. A ní má ṣàwọn lèmi náà. Torí gbogbo nǹkan tí ẹ bá fẹ́ pátápátá ni màá fún yín. Mo lè má lè fún yín ní owó, but I can pay in kind. Àbí Dáre ṣáà ti kú. Èèyàn kan náà dẹ̀ ló máa máa ṣàyè ibẹ̀ náà. Ó yẹ kó yé yín.
Well, nǹkan tí mo need bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, address Osmond ni, okay? Mi ò need anything tó ju address yẹn lọ. Ṣùgbọ́n tó bá lè fún mi ní information nípa Chantel, àbò lè bá mi get ẹ̀, màá really appreciate ẹ̀ gan. In fact, màá tún kúrò lọ.
Tara, tara, tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tara. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Tara, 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 tara.
Jẹjẹ sórí aláìsí pé ọ̀sẹ̀ kẹta rẹ̀ o ò rí nǹkan kan náà ṣe rárá. Mi ò mọ ọjọ́ tó di ajá tó ń gbó tí ò rí nǹkan kan fi ṣe. Sọ fún mi, ìjọ́ wo ló di ọ̀lẹ àfàjò gan-an? Tí kì í bá ń ṣe wípé o ti ní good record lórí execution lọ́dọ̀ mi ni, ó yẹ kí n ní kan deal pẹ̀lú ẹ. Oh yes. Now, I want to give you more 3 days. O gbọ́dọ̀ wá video file yẹn. Otherwise, ṣé o mọ̀ wípé inú omi ni wọ́n bí ẹja sí? Inú omi lẹja gbé dàgbà. Omi náà ló ń ṣekú pẹja o.
Sir, màá ṣàtúnṣe, sir.
In your own interest. Ó di dandan kó ṣe àtúnṣe ni. Ah ah. Níjọ́ wo ló wá dẹni tó careless tó báyìí? Nítorí kíni? Ah ah. O careless débi wípé webcam orí laptop ẹ̀ tàn sílẹ̀ tó fi ń record, ó dẹ̀ mọ̀ anything. Obìnrin tó ń bá sọ̀rọ̀ ti kó sí ẹ lórí.
I'm sorry, sir.
Sorry for yourself. Níjọ́ wo ló ti dé ilé Arìbísọ́lá?
Mo lọ síbẹ̀ lẹ́ẹ̀kan lẹ́yìn ìgbà tó kú, sir.
Lẹ́yìn ìgbà yẹn kọ́?
Mi ò sì lọ síbẹ̀.
O máa need láti padà lọ síbẹ̀, nítorí àwọn tí mo rán lọ síbẹ̀ pé kán lọ survey ilẹ̀, wọ́n jẹ́ kó yé mi pé kò sí èèyàn kankan níbẹ̀ mọ́, wípé gbogbo ilé yẹn dá páro páro.
Kí wàá ní kí n lọ ṣe ń bẹ̀, sir?
Òun láti lọ search gbogbo ilé yẹn because ó ṣeé ṣe kí Arìbísálà fúnra ẹ̀ kó ti ní àwọn vital documents nílé, bíi àwọn top secret tó ṣeé ṣe kó ti tọ́jú sílẹ̀. Mind you, ṣó rántí pé Arìbísálà kò fi taratara gba tiwa kó tó di pé ó fàyè sílẹ̀. You can go. Go!
Tara, jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká yàgò fẹ́ṣù.
Ṣadé, tá a bá ń gbìyànjú láti máa gbèsù láyè, tẹ́sù yẹn wá fà kékọ́rí tó ń lé ní kiri ńkọ́?
Tara, kò sí èṣù kankan tó ní ẹ kiri níbi kankan. Ah, ah. Níwọ̀nba tó jẹ́ pé o ò lọ sí police station, tó o dẹ̀ ṣe pé bóyá o sọ̀rọ̀ yìí fún anybody, àwọn people yóò lè mú anything nípa ẹ̀. My dear, o máa ní láti take it easy kan ni. At least kó fara ẹ pamọ́ until tí visa ẹ bá jáde, tó dẹ̀ máa fi kúrò nílùú.
So ká fọwọ́ lẹ́rọ̀ káwọn òṣìkà yẹn kọ́ máa yan fanda láàrin ìlú, ta lè ní evidence ta lè fi ní wọn pa?
Tara, please, jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká fìjà yìí lẹ̀ fún Ọlọ́run. Eh? Jẹ́ ká jẹ́ kó lóun dájọ́. Ah, look, kò sí ọlọ́pàá kankan tá a lè trust lọ́wọ́ tàwa yìí o. Ṣó mo ṣá? Eh? Please, I'm begging you in the name of God.
Mo ti gbọ́.
O sure? Ẹ o mọ̀ pé Ọlọ́run bá òun ló máa ń ṣe ìdájọ́ àfẹ̀yìn pẹ̀rùn. Hmm? So please, let's just be patient. Jọ̀ọ́, torí Ọlọ́run. Mo fẹ́ try láti jáde ẹ̀sìn, mo ní appointment. So kò try kò wo TV, tó bá yẹ pé novel ló dẹ̀ fẹ́ kà, Kò ṣáà ń ka kankan. Má jáde o. Má lọ sílé ọ̀dọ̀ yín o. Má lọ anywhere o. It's for your own good.
Tààrà, eh, tààrà, tààrà, eh, tààrà. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́, tààrà. Ajúnilọ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Tààrà, eh, tààrà, tààrà, eh, tààrà. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́, tààrà. Ajúnilọ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wo gbogbo ṣe àṣírí. Ìkànnù ọmọ ènìyàn ló sáyé di rúdurùdu. Ayé burú. Ọmọ ènìyàn burú, wọ́n burú jẹkùn lọ. Wọ́n fi dúdú sínú, wọ́n sọ funfun jáde. Èdùmàrè gbà mí o, má jẹ́ kó sọ́wọ́ ayé mú. Tààrà, tààrà, ee, tààrà.
Thank you. Nice to see you.
Yeah. Mo kàn wò pé látìgbà tí ti daddy ti ṣẹlẹ̀ mi ò tí ì rí ẹ. Mo dẹ̀ fẹ́ confirm bóyá o wà okay. Are you okay?
I'm very okay, sir.
Are you very sure?
Yes, sir.
Okay, fine. Mo fẹ́ kó mọ̀ wípé bàbá kú, bàbá kú ni o. Yeah. Yorùbá ní ẹni tó bá ṣojú kò dàbí ẹni tó ṣe ẹ̀yìn. Gbogbo nǹkan tó bá need, anything, you can talk to me about it. Okay? Even you might want to share some personal things, you can talk to me about it.
Yes, sir.
Okay?
Yes, sir.
Fọkàn ẹ balẹ̀.
Yes, sir. Yes, sir.
Yeah? Kí ló wá ń ṣe sìn?
Nothing really. Mo ń prepare àti jáde ni.
Oh, I see. Okay, let me take you then.
No, ẹ má worry. My car is outside.
Oh, mo ti gbàgbé. Yeah, even the car, if you need to change it, you can talk to me about it.
Wow. Thank you very much, sir.
Pẹ̀lẹ́, my dear.
Yes, sir.
Yeah. Okay.
All right, sir.
Be a good girl.
I will. I will. Any very lovely day.
You too, darling.
All right, sir. Bye.
Òṣìkà ẹ̀dá gbàgbé ọ̀la, ee, ó gbàgbé ọ̀la. Òṣìkà ẹ̀dá gbàgbé ọ̀la, ee, ó gbàgbé ọ̀la. Ọ̀dájú èèyàn abatẹni jẹ́, ee, ó gbàgbé ọ̀la.
Okay.
Àsọlé ọ̀la.
Well, lótìtọ́ kò sẹ́ni tí ó lè wá bàbá mi fún ẹ. Ṣùgbọ́n mo ti ń feel pé o ti ń wà lonely jù. Why don't you get yourself a boyfriend? You know, tó bá wà nínú relationship kan, then ó ní máa wà lonely. Gbogbo ṣe ń lọ kákàkiri yẹn, I mean, my daughter, I mean, my sister, loneliness máa ń pààyàn o. Yeah, so má ṣe bí òṣónú káàkiri. I mean, get yourself a boyfriend.
Ẹ ṣé, sir.
Yeah, and tó bá feel pé in any circumstance o need anybody tó máa ṣe bí bàbá fún ẹ, how are you wà ń bẹ̀? Máa ṣe bí bàbá fún ẹ. Mo sọ fún ẹ náà pé gbogbo nǹkan tó bá need, you ask me, I will give it to you. Okay?
Ẹ ṣeun gan, sir. Ọlọ́run á san yín ní ẹ̀san tó péye.
Yeah, and ìgbà tí mo wá sílé yín lẹ́ẹ̀kan, mi ò rí anybody. Kò sí gate man bẹ́ẹ̀, kò sí cook bẹ́ẹ̀, gardener ò sí. I mean, ibo ni gbogbo wọn lọ, kí ló dé?
Èmi mo ní káwọn domestic staff yẹn máa lọ.
Why?
Kò sí nǹkan kan, sir.
Ó bá má ṣe bẹ́ẹ̀ because ìwọ nìkan ò lè dá maintain mansion yẹn. Ṣé ìwọ ló máa dá gbálẹ̀ fúnra ẹ? Ló máa dá se oúnjẹ, ló máa wet flowers. I mean, you can't do all that. I mean, tó bá dẹ̀ jẹ́ ti salaries wọn lówó. No, no, don't worry. Let them come back. I'll pay. I'll pay that.
Èmi gan ò gbé bẹ́ẹ̀ mọ́, sir.
Ibo ló wá ń sùn?
Hotel ni mo put up sí.
I see. Hotel wo ni ẹ?
Crowns Hotel.
Oh, okay. Oops. Okay. Mo láti meet up pẹ̀lú appointment kan sí.
Oh, okay, sir. Yes, sir.
Má bínú, jẹ́ kí n fẹ́lẹ̀.
All right, sir.
Don't forget, if you need anything, ask me.
Okay, sir.
Yeah. So take care.
Yes, sir. Any lovely day, sir.
You too.
Mo lọ ra àwọn toiletries ni.
You and I know pé mo ní enough toiletries nínú ilé yìí tó lè last èmi àti ẹ a whole one year.
Eh, àtàwọn ladies things.
Tara, you know I have enough ladies things in this house for me and you.
And even my size of pants. Come on, Shade, I can take care of myself.
Tara, sórí ikú tó pẹlẹ́dìyẹ kò tún gbọdọ̀ pé léwúrẹ́. Mo sọ fún ẹ pé kó má jáde, pé ó léwu. Please, which part don't you understand?
Okay, mo ti gbọ́.
No, o ò gbọ́. O ò gbọ́ rárá rárá. Because kí n tó jáde, mo sọ fún ẹ, o dẹ̀ ló ti gbọ́, o ò dẹ̀ gbọ́. So ìgbà ló wá fẹ́ gbọ́? Jóná, ṣé o ò mọ̀ pé o endanger life ẹ ni? And you're endangering my life as well. Tó o bá mọ̀, ó ti lágídí jù. Agídí ẹ̀dẹ̀ rí, ó lè ṣekú pa mí o. And you are my best friend. Mi ò ní fẹ́ kí mi àti ẹ ká máa jà lórí nǹkan báyìí. Mi ò ní fẹ́ rárá. Ẹ tó bá lè sọ pé òde ní gbọ́ sí mi lẹ́nu, kò burú. Èmi ò ní ní kó jáde o. Èmi fúnra mi ni máa jáde fún ẹ.
Ah, kò lè tó yẹn. Okay, mo ti gbọ́, mi ò ní jáde mọ́. Ṣùgbọ́n kí ló ṣe, ebi ń pa mí. Ah, ah, Ṣadé, má bínú ṣùgbọ́n. Ẹ̀yà, má bínú. Ebi ń pa mí jù.
Tara, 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 Tara. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ Tara. Adúnilọ́ tó bẹ ní kọ̀kọ̀ ò bá rọra ṣe. Ojú Ọlọ́run wọ gbogbo ṣe.
Ṣọlá, ṣé o ní information fún mi ló ṣe pè mí?
No, sir.
So kí ló dé tó wá pè mí?
Ẹ wò, mo ti broke. I need money.
O ti broke?
Yeah.
Ó tó kò broke now. Well. But Ṣọlá, nǹkan tó ṣe pàtàkì sí mi ní information nípa Chantel. You give me information about Chantel, I'll give you more money, okay?
Thank you for the Christmas. Aago tèmi ló máa ìdádì ATM gbẹ̀yìn.
Hotel tó wá wà yìí, á máa ná ẹ lówó jù.
Ah, owó ṣe é pààrọ̀, ẹ̀mí ò láàrọ̀.
Mo honestly speaking, mi ò rò pé nǹkan kan lè ṣe nílé daddy ẹ̀. I mean, wọ́n nílé bàbá kì í bọmọ lẹ́rù. I would suggest you go back home.
Wo Uncle JJ, ẹ ṣáà jẹ́ kí n rọra wà níbí. Torí mi ò mọ nǹkan tá a ṣe fún olórí burúkú tó ń pààyàn kiri yìí. Kí la rà nígbà ẹ̀? Ẹ jẹ́ rọra forí mi pamọ́ síbí báyìí.
Well, if you insist you're gonna stay in this hotel, then màá bá ẹ san bills kí n tó lọ.
Ah, thank you very much, sir. Ẹ ṣé gan-an, Ọlọ́run á san yín lẹ́san gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi.
It's okay.
Hello, sir.
Sàbí ti báwo?
Hello?
Yeah, ṣe ti get information nípa Chantel?
No, sir. Kò ń ṣe nítorí nǹkan tí mo ṣe pè yín nìyẹn. Ẹ wo, mo ti broke, mo need owó.
O ò gbọ́ nǹkan tí mo sọ fún yín ni. Mo ní tẹ́ ẹ bá get information nípa Chantel, ẹ má pè mí. Shut up!
Ẹ ní sùúrù now.
Idiot.
Irú orúkọ wo nìyẹn? Ṣé orúkọ product kan ni?
Orúkọ product kan, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Imagine this girl, eh? A dẹ̀ gbé parcel fún un pé kó lọ bá wa deliver ẹ̀, ó dẹ̀ gbé, ó sá lọ. Ah, mi ìmọ̀ pọ́bìnrin máa ń jalè bẹ́ẹ̀ yẹn. Mo wá sọ fún wọn wípé tí wọ́n bá ti get information pa girl yẹn, kí wọ́n máa pè mí. Ojú ọ̀tí ẹ̀dẹ̀ tún ní gut, ó ń pè mí. For what?
Ah, ìwà olè nìyẹn, kò dẹ̀ dáa. Ó yẹ kẹ́ fà lọ́lọ́pàá lọ́wọ́ ni.
Ọlọ́pàá? Ọlọ́pàá àbí kí ló sọ? Tí n bá gbá chance ẹ̀ mọ́, personally, èmi fúnra mi personally, I will deal with her. I'm telling you. Ẹ̀rọ àbá.
My sister.
Báwo ni?
Fine.
Ṣé wàá pa?
Mo wà pa, mo ti máa ń get kìíní ẹ̀.
Ṣe jẹ́ kí n.
Ẹrù nìyẹn. Ah, nǹkan kékeré, sister yìí náà ti ṣe mí dáadáa. And tẹ́ bá lò tán, nǹkan tẹ́ sọ pé máa fún mi sí.
Ah, ah.
Má jẹ́ kó yẹ o.
Ìyẹn ò lè nà án, ṣáà jẹ́ kí n lò tán. Màá ṣe é dáadáa, ṣó ti gbọ́.
Ó yá, ṣáná sí mọ́tò.
Ẹ kúlé o.
Tara.
I'm sorry, I know I'm late.
Tara, just forget about the sorry part. Where are you coming from?
Ṣadé, I was bored. Ilé sú mi, so mo decide láti jáde.
Oh, okay. So, ibo ló wá jáde lọ?
Mo lọ sí supermarket, mo lọ get a few things.
Àwọn few things tó lọ get ẹ̀.
Oh, Ṣadé, ó fọ́ ni. Ṣadé, give me your bag. What is it? Uh-uh, no, Ṣadé. Ó yá, wo nǹkan tó bá fẹ́ wò. Wo nǹkan tó bá fẹ́ wò ń bẹ̀. Ah. Ṣadé, I can explain.
Tara, are you stupid? I mean, kí ló ń try láti ṣe yìí náà? Ṣó fẹ́ para ẹ̀ ni? Ṣó fẹ́ kó bá ara ẹ̀ ni? Kí ló ń fi ìbọn ṣe? Kí ló ń fi ìbọn ṣe? Have I not told you that you cannot fight this battle on your own? Tara, o ò lè dá kíní yìí ṣe, for crying out loud. Ṣó fẹ́ kó bá mi ni? Ṣó fẹ́ kó bá ara ẹ̀ ni? I mean, ṣó fẹ́ kó rẹ́ dí mi mọ́ mi lọ́wọ́ ni, Tara?
Ṣadé, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìtókù kò tó ìta ń bá bọ̀. I need this, Ṣadé. Jíjẹ fẹ́ pa mí. Mo gbọ́ngbà tó ń sọ lórí fóònù pé òun wá Chantel. Láì mọ̀ pé mi ni mò ń jẹ́ Chantel. Ṣadé, this is a case of first to pull the trigger. Tí n bá kọ́kọ́ pa Jẹ́jẹ́, Jẹ́jẹ́ máa kógun wá bá mi ni. Ṣadé, I need you to understand me. You're the only one I have. I don't want you to lose me.
Tara, I'm not gonna lose you. I'm not gonna lose you. But you need to understand where I'm coming from. I mean, o kò lè lọ ra bọ́ kó ló fẹ́ dá wàhálà yìí ṣe fúnra ẹ̀. Kò possible, àwọn tó ń bá dé wọ́n pọ̀ jù ẹ lọ. You need to listen to me, Tara, please. See, we'll pull this through. But you just need to listen to me. Ó ní láti gbọ́ràn sí mi lẹ́nu.
Thank you.
I need to. Yeah, come in.
Sorry o. I'm sorry. Ṣé kò ṣe pé mo ṣì yàrá wọ̀ ṣá?
Ṣé kò ṣe Tara lẹ ń béèrè?
Oh yes, Tara náà ni.
Àbí ẹ̀yin ni Uncle JJ?
Oh yes. Èmi ni.
Nice meeting you.
Same here. What's your name?
My name is Shade.
Oh, Shade.
Ó rán mi sílẹ̀ fún yín. Ó ní pé kẹ́ ẹ dúró dè wọ́n, pé mo ní pẹ́ dé.
But mo pé kó mò ń bọ̀ ó dẹ̀ ní kí n máa bọ̀. I mean, ibo ló lọ?
Ó lọ sí Ìkòròdú. Ó lọ wọ̀ kan náà àwọn properties daddy ẹ̀.
Tara girl, kí ló ń lọ wo properties fún?
Ẹ̀yin náà mọ̀ ọ̀rọ̀ ọmọ tẹ ní. Ẹ̀yin náà mọ̀ pé àṣeyí tóun ni. Ó ní òun fẹ́ try láti lọ wọ̀ kan náà àwọn property yẹn láti lè develop ẹ̀. Bí ó lè yọ bí two, three rooms níbẹ̀ because ó ń plan láti move lọ sí Ìkòròdú. Ẹ ṣáà mọ̀, ó lóun fẹ́ padà lọ sí mansion yẹn mọ́. I mean, a mansion in GRA, Central Lagos. I don't know, but ṣé mo, I don't know her reasons for that. But anyway, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
No, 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 it's okay. In fact, Tara is indeed a very strange girl. Very strange.
You can say that again.
Well, I think what I'm gonna do is, okay, let jẹ́ kí n fòkò kan pẹ́ méjì, okay. Màá wà round, màá lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kan, okay. Màá padà wá check ẹ̀. Or better still, tó ń bá dé kó call.
Alright, no problem. Máa jíṣẹ́ fún. Alright, nice meeting you once again.
Thank you very much. Yeah.
Okay, màá sọ fún ṣe wá.
Okay.
Yeah, bye.
Yeah.
Hello? Yes, there. Ó ti wá.
JJ. Eh! Tara, why? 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 No, no, sọ fún mi, why do you want to do this?
Kí ló dé? Má try ẹ. Má try ẹ. Mo mọ̀ pé tó bá sọ fún ibi tí mo wà, wàá wá mi wá. I know you know my father's properties and their locations. Ìwọ, ó pa bàbá mi. Ó tún pa boyfriend mi, Osmond.
Èmi?
Yes.
Èmi ya.
Shut up. Ìyẹn ò tó ẹ. Ó tún wá mi kiri láti pa mí. Èmi ni Chantel tó ń wá kiri.
Snob.
Oh, okay. Give me a hug. I love you, Chantel.
Kí tiẹ̀ ni Chantel tó tiẹ̀ máa ń pè mí? My name is Tara.
You see, sorry, Chantel tí máa ń pè yẹn, ó jẹ́ character kan tó beautiful nínú ìwé kan tí mo ń kà, and that is why tí mo fi máa ń pè ní Chantel. The name. I'll see you.
All right, darling, má pẹ́ o.
Okay, be good.
Chantel.
Yes. Orúkọ tí boyfriend mi máa ń pè mí nìyẹn. Òun nìkan dẹ̀ ló máa ń pè mí bẹ́ẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́? Stupid evidence tó ń wá kiri. Òun rèé lọ́wọ́ mi. Ojú ẹ ló máa rí. Ọwọ́ ẹ ò lè kàn. JJ, listen to me. Èní ló ráyè mọ́.
Àríjóyò ẹ kéré inú eégún tó máa bá lébi pàgbójò, ó kéré pátápátá. Ìwọ wà ń yọ̀bọ̀n, ta ló kọ ẹ? Idiot. Ó mú flash mi. Anyway, thank you very much for the information, idiot. Kò lọ bá bàbá ẹ àti boyfriend ẹ kẹ́ máa jọ lọ ṣe Love in Tokyo lọ́rùn.
Tún ayé wa.
God bless you, ọ̀rẹ́ mi.
You're welcome. You're welcome.
Ṣó mọ̀ pé tí ò bá sí fún brilliant idea tó fi pe àwọn ọlọ́pàá yẹn, olóde mi ò bá má ti kú síbẹ̀ yẹn.
Nǹkan tèmi náà rò nìyẹn, because mo wò pé òyìnbọn rí, so kò dẹ̀ possible. Àwọn tó ń bá deal, professional criminals ni wọ́n, kò sí bó ṣe fẹ́ overpower wọn. And then kò sí bá ṣe lè sọ pé àwọn ọlọ́pàá burú burú burú, pé wọ́n wà corrupt tó. At least police and the court, they're still the best options for us to get right justice. Nítorí mo ṣe lo plan B o.
Ah, àwọn ọlọ́pàá yẹn tiẹ̀ try, wọ́n try. Ó ṣe Ṣadé. Ní mo ti ń kànú pépà láàárọ̀ ẹ̀, wọ́n ní wọ́n ti arrest former commissioner of police.
Oh, former commissioner nìkan lórí ni. Àwọn tó arrest pọ̀ gan. Sórí half of àwọn tó wà ní new cabinet yẹn ni wọ́n kó gbogbo wọn ti tì wọ́n mọ́lé báyìí. Fídíò yẹn ó ní gbogbo wọn pa ni. Wọ ọ̀rẹ́ mi, tára ẹ bá ti yá sí, ò lè lọ padà sílé kó lọ fi ẹ̀dọ̀ ẹ lórí òróǹro báyìí.
Ṣadé,